Kò sẹ́dìyẹ lábúlé. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ mà? Kí ló dé tẹ́ fowó lé pákí?
Wọ́n ṣẹlẹ̀ ní gbogbo àwọn ará yo yé màmá ṣiṣẹ́ oko jẹ́ ìlú òyìnbó ni gbogbo wọn ń gbà lọ.
Ìmọ̀ràn wo lẹ á ní fún àwọn ọ̀dọ́ àti àwọn ìjọba? Màmá, tó bá rọ̀?
A máa ń sá ni.
Tí ò bá rọ̀ ńkọ́?
A máa ṣa ládàá.
Tó bá rọ̀?
A máa sá.
Tí ò bá rọ̀?
A máa ṣá.
Ẹ máa ń gbẹ́ kànga?
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ṣé ẹ kì í fowó kànga dí kànga?
Irọ́, àkínfò kànga dí kànga.
Ẹ ń ṣe bàbá gbẹ́ kànga.
Ó mọ̀ ń Tó fi kówó kànga dí kànga, irọ́.
Tó lọ gbẹ́ kànga. Tó gbowó iṣẹ́, ó wá fowó kànga.
Dí kànga, irọ́.
Ẹ bá mi fèdè yín sọ pé kó o dẹ̀ jẹ́ ká máa fẹ́ra wa.
Ayígbé mi à ń dà mí dé àyè.
Kó o dẹ̀ ṣe tèmi.
Ẹ̀ẹ́n ní àbòrò ọ́ nìyà yán sí.
Máa ṣe dáadáa.
Ẹ̀ẹ́n vẹ́ wa nà bló ɖó ganjí.
Torí sena pọ́n.
Ɖó Mawu ce ná kpɔ́n we.
Sena yán.
Sɔ ná nyɔ́.
Pẹ̀bí sín.
Bó ná nyɔ́ nú mǐ mɛ bǐ.
Tọ̀rítọ̀.
Tó bá ṣe tẹ lórí àtẹ́gùn, á dàbí pé kó máa máa lọ mọ́. Ètò ẹ̀ kás ọ̀rọ̀ ẹ̀ bó ṣe dùn ló ń kọ́ ni lọ́gbọ́n tó ayé ń fẹ́.
Nígboro gàrí tí wọ́n, kí ló dé tí gàrí wọ́n? Gbogbo wọn ló ń sọ pé dọ́là. Mo ní ó dáa, ẹ jẹ́ ká kú wá sí gbèríko, ká béèrè lọ́wọ́ àwọn tó ń ṣe gàrí, kí ló dé tó jẹ́ pé ńgbà tẹ́ gbin gàrí, dọ́là yọ sí yín, ó gbowó yẹpẹ̀ lọ́wọ́ yín? Dọ́là, dọ́là, ṣé dọ́là ni wọ́n fi ń gbìn ni? Ẹ káàbọ̀ sí Ìbàrà Orílẹ̀ lónìí. Ọ̀kan lára àwọn tí wọ́n ń ṣe gàrí ní ìlú tí à ń pè ní Ìbàrà Orílẹ̀.
Èmi ni Dúpẹ́ Akíndélé nísàlẹ̀ Sọ́lọ̀.
Ìlú wo la wà yìí?
Ìbàrà Orílẹ̀. Ọlọ́run ló mọ bí gbogbo nǹkan ti rí. Irú eléyìí ò wáyé èmi ti délé ayé. Ààrẹ pákí àpá àṣẹ gbọ̀jẹ̀wọ̀n nǹkan tá a fi ń jẹun ni.
Ibo lẹ ti ń rí tẹ́lẹ̀?
Wọ́n máa kó wá sí bí à ń gbà, à ń fi apẹ̀rẹ̀ dì, a sì rí irú ẹ̀ mọ́. Yọ́lọ́ náà wọ́n tún fi ń dì nísìn, àtòrí yọ́lọ́ pàápàá mọ́ nísìn. Kò dàbí tàtijọ́ mọ́. Àwọn mi ò ṣiṣẹ́ oko. Ò ṣiṣẹ́ oko. Kò ṣe gbogbo wa là ń ṣiṣẹ́ oko. Agbára ò sí bí tàtijọ́ mọ́. Àwọn ìdajì yọ̀ọ̀bà dẹ̀ máa ṣe, gbogbo wọn, wọ́n ti bọ́ sí gbòòrò.
Ṣe rí ọ̀rọ̀ pákí nísìn, àfi sùúrù ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tẹ́mi débi tí wọ́n fẹ́ èmi níyàwó, it's 1,500 ni wọ́n wa báàgì kan. But now tí dọ́là ti wá high, nítorí nísìn àwọn àgbẹ̀ nísìn wọ́n depend lórí owó. Tó wọn bá rí owó, wọn ní lè ṣàkó. Àwọn nìkan kọ́ ló ń ṣe, wọ́n ń gbàgbà ṣe fún àwọn èèyàn tó ń bá wọn ṣe ni. So nísìn tó bá dé wàá wa pákí ní, tó bá wà ní pákí ní 1,500, owó tí wọ́n máa lọ fi ra ọ̀hán lọ́hàn ráìsì, ó ti wá jẹ́ kí àwọn náà gbé owó lé pákí títí wọn. Wípé táwọn bá ń ta nǹkan wọn ní lẹ́ẹ̀sì, táwọn bá wà lọ ń fowó ra ọ̀hán. Ike kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ is ₦100. Nígbà tẹ́mi débí báyìí, ₦100, that is 2019 tí èmi débí báyìí o.
Ṣàkọ́bí yín ni?
Àkọ́bí mi lélẹ̀. 2019 tẹ́mi débí.
Ṣé kejì ẹ̀ ni?
Ìkejì ẹ̀ lélẹ̀. 2019 tẹ́mi débí.
Ìkẹta kọ́ nìyẹn?
Irọ́, ìkẹta kọ́ lélẹ̀, ìkẹta wà nínú ilé tẹ́mi débí.
Ìkẹrin kọ́ nìyẹn? Ṣé wọ́n tún ń lo jáàkì lábúlé ni? Kí lára abúlé ń fi jáàkì ṣe? Kí lẹ̀ ń fi jáàkì ṣe?
A fi ń tẹ gààrí.
Ẹ̀ ń fi jáàkì?
A fi ń tẹ gààrí.
Ẹ lè jáàkì ẹ̀ báyìí?
Ah ah, òun ni.
Dọ́là gbọ̀nà bí kọjá ni àbí kí ló ṣẹlẹ̀ mà?
Dọ́là ọ̀gbà bí kọjá, bí wọ́n ṣe ń ṣe ìgboro náà ní gbogbo ẹ̀ fi débí. Pákí yọ́lẹ̀ pákí tẹ́lẹ̀ ń láyé ìgbà kan rí tá à ń rà, ó ti bẹ̀rẹ̀ lápò 2.5, ńgbọ̀ yóò di 5, 1,000, ńgbọ̀ yóò di 2, ńgbọ̀ yóò di 5. Lọ́wọ́ táwọ́ tá a wà ní ìsìn, 10,000. Yọ́lẹ̀ ráìsì ni wọ́n fi ń dì ní wọ́n ń gbé wá.
Ní èlò?
Ní 10,000. Ìhun ìyá ń gbọ́ ni wípé àwọn tí wọ́n máa ń fi tírélà wà kọjá, wọ́n ní wọ́n fi ń ṣe nǹkan kan, wọ́n ń wà lọ́bì kan ní pákí ṣe di kìíní ládùúgbò àti èrì déédéé mọ́. Ó sì lójú àwọn ọmọ wa yìí, wọ́n tún tí wọ́n ń ṣiṣẹ́ oko.
Ẹ̀dọ́, ṣé ní tútù ni àbí gàrí gangan?
Ní pákí, ní pákí tí wọ́n máa gbé wá látoko.
Pákí gangan.
Ẹ̀ ń gbà á tún máa fowó ẹ̀rọ epo. Àwa yà á tiẹ̀ lẹ́rọ àsáàrè pa tó jà ẹni yóò sì lẹ́rọ, wọ́n máa sanwó ẹ̀rọ, a máa ragi. Ẹni tí ọ̀bà ní wọn àfi ń tẹ̀ yìí tí ò sì lápẹ́, wọ́n máa sanwó. Báwo ni ò ṣe ní léwó?
Wọ́n lẹ́yìn ilẹ̀ fowó lé nǹkan.
Kì í ṣàwà.
Táwa ni?
Ìjọba ní ká mú un.
Ìjọba báwo?
Ẹ ṣe, because tí ò bá ṣe pé bí gbogbo nǹkan ṣe rí, ṣe mọ̀ pé gbogbo ohun tí gbogbo wa depend lórí ni ọ̀rọ̀ epo. Bí epo ṣe gbówó lérí ló fà á tí gbogbo nǹkan fi gbówó lórí, torí bá bá fẹ́ gbé nǹkan látoko nísìn, ó ní iye tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní iye tó ń bá tó ń gbé nísìn. Tá a bá pé kí ló dé, wọ́n á ní iye táwọn ra epo pé ó ti ṣe kinní ju ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Àwọn tá à ń kó tí wọ́n fi tí wọ́n bá wa ṣiṣẹ́, àwọn náà ó ní iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìn, ọ̀kadà lẹ́nìkan gba ìwé tí wọ́n ń ta ọ̀kadà kan nísìn, ẹni tó wá ṣiṣẹ́ ọdún nísìn, ó ní iye tó ń gbà, owó náà ń gbà tẹ́lẹ̀, wọ́n gbowó mọ́ nísìn, ọ̀kadà ni wọ́n ń gbà. Ẹnì kọ̀ọ̀kan nísìn, ó máa ní ọmọọṣẹ́ méjì mẹ́ta kó tó rí owó yẹn kó jọ láti ra ọ̀kadà fún.
Iṣẹ́ àgbẹ̀, ó jẹ́ nǹkan tó le, tó sì kó àwọn nǹkan kan lọ́wọ́. Ara ẹ̀ leléyìí nísìn, à ń rà á ní 1,500 tẹ́lẹ̀, nísìn 5,000 ní bó ṣe wà. Ara irinṣẹ́ wa ni.
Pákí ló hàn. À ń rà 5,000 tẹ́lẹ̀, à ń rà 3,000 nísìn, 10,000 ní báàgì. Torí ẹ̀ ní fùfú ṣe hán, torí a máa yọ owó ogi, a máa yọ owó omi, a máa yọ owó nylon, òrèbè náà, gbogbo ẹ̀ ti hán.
Ẹ̀dọ́ ẹran tún wọ́n, ṣé dọ́là náà ló tún dọ́dọ̀ ẹran?
Dọ́là náà ni.
Dọ́là báwo?
Ah, gbogbo ẹran ti kú tán. Àwọn eléyìí tẹ́lẹ̀ kan ju bíi 15,000 lọ. Nísìnyí, àwọn eléyìí nísìnyí bá máa rà nísìnyí, wọ́n ti máa rà ní 25,000, 30,000.
Eléyìí?
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, kò sẹ́dìyẹ tẹ́ bá máa wò nísìnyí, ẹ òye ẹ̀dìyẹ dà, kò sẹ́dìyẹ lára tẹ́lẹ̀ báyìí, ẹ̀dìyẹ ó máa jẹun káàkiri kékeré.
Ó tọ́ mà ní. Kò máa sẹ́dìyẹ lábúlé.
Tẹ́ bá fẹ́ dáadáa, ẹ rí pé kò sẹ́dìyẹ.
Ah, ó tọ́ mà ní.
Kò sẹ́dìyẹ.
Ìgbà kan a máa ti máa rẹ́dìyẹ tó pọ̀.
Kọ́lọ́run ṣàánú wa o.
Ah.
Kọ́lọ́run ṣàánú wa.
Ó dà, ẹ jẹ́ wá béèrè béèrè kan lọ yín. Inú bẹ́ẹ̀ ṣe ń gbábúlé yìí àti kẹ́ ẹ lọ sí gbòòrò, èwo lẹ̀yin fẹ́?
Abúlé ńgbà tó jẹ́ pé abúlé náà a ti rí nǹkan díẹ̀díẹ̀ jẹ, tábà náà lọ gbòòrò, kí la fẹ́ lọ jẹ́ ń gbòòrò?
Èwo lẹ̀yin ṣe lọ́wọ́ yìí?
À ń yan gàrí ni. Gàrí là ń yan lọ́wọ́.
Kí ló dé wọn lẹ́ẹ̀ ti fowó lé gàrí?
Ah, a ti fowó lé gàrí o, gba àwọn ajínigbé ló jẹ́ kó ṣẹlẹ̀ o. Kò sẹ́ni àwọn tó ń bẹ̀yàn lórí àríbi lọ sóko la ṣe pákí, àríbi lọ sóko lọ dá oko. Wọn bá àwọn tó dẹ̀ ní pákí náà, kálukú wọn ti fowó sí gàrí. Ìdí àdìtúmọ̀ nìyẹn o. Ààrẹ náà la máa ra kórókóró wà ń bẹ̀ o. Àwọn alágbàbẹ, alágbàyan, kò sí nǹkan kan mọ́ o.
Omi rèé, kí ló dé tómi tún wọ́n ní gbèríko báyìí?
Ṣé ẹ rí, ọpẹ́ ní fọ́lọ́run. Àwa gẹ́gẹ́ bí ẹnìkan, adé factory tó sọ omi tá à ń tà ní 2007, wọ́n ti sọ di 3,500 fún wa báyìí. 3,500 náà ń ta pure water báàgì kan fún wa, mi 350 náà ń ta báàgì kan pure water fún wa. Gbogbo ọjà táwa náà ta, ọjà ọ̀yà. Ẹ wọnú mọ́tò kẹ ọ bọ́jà ṣe lùtẹ̀ akàn káàkiri látàárọ̀ ni, ọjà ọ̀yà rárá. Ẹ ṣe wẹ́wẹ́, everybody láàlá mẹ́rin à ń ru mọ́tò káàkiri, akàn so epo náà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, epo 5,000 máa fi ń tà, 10,000 mo fi ń tà ń sìn. Ọjà náà ni òtún yáyà tún rí pé àti fẹ̀rẹ̀ láti jáde ilé tọ́jà ọ̀yà tí ọjà wà ní mọ́tò. 3,500 náà ń ta omi, àbí 350 náà ń ta báàgì kan láti inú mọ́tò ń sìn.
Ìyá onífùfú ìbára orílẹ̀.
Lókè àfihàn.
Eléyìí àtẹ̀lò báyìí?
Eléyà tó nǹkan bíi 10,000.
Ìyá onífùfú, kí ló dé tí ò sẹ́dìyẹ lábúlé?
Kọ́ọ̀lì ló pa gbogbo wọn.
Pákí tá a rẹ, òun ni a máa rẹ sínú kóńdóró yìí, òun làwọn onífùfù máa wá yọ, a máa yọ, wọ́n máa sẹ́, òun náà máa rò tán máa fi ṣe fùfú.
Ẹ kí ló wá dé tẹ̀ ń fowó lé, ṣó yẹ kó tún wọ́n ni?
Pákí ló wọ́n, pákí wọ́n ni. Ọ̀rọ̀ epo tó wọ́n yìí náà, wọ́n ní ìgbà tépo ti wọ́n, àwọn àgbẹ̀ ní epo táwọn ń rà ló jẹ́ kí pákí hán. So, wọ́n ti gbówó lé pákí, pákí ti hán gan nísìn. Àti pé gbogbo èròjà táwọn ń lò táwọn fi ń ṣoko, pé gbogbo ẹ̀ ló ti wọ́n, ló jẹ́ kí pákí náà hán.
Ìgbà wo lẹ ti sóòkè ẹ̀ síbí?
Ó dìjẹrin tá a sókè ẹ̀, ìjẹrin ni.
Kí ló kàn lẹ́yìn tẹ́ kó jáde?
Tá a kó jáde nísìn, wọ́n máa fa sẹ́sẹ nínú omi. Wọ́n bá ti fa sẹ́sẹ tán, wọ́n máa kó sínú àpò, ó máa ro. Tó bá ti ro láti ibẹ̀ yẹn, ó di rírò nìyẹn, wọ́n máa rò ní fùfú.
Á wá di fùfú.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ ní ní kókó.
Kò ní ní kókó.
Bó làwọn adìyẹ tó wà lábúlé wà?
Ah, àwọn adìyẹ yẹn, kọ́lí kan dé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó kó gbogbo wọn lọ ni. Kọ́lí ló pa wọ́n.
Ó yá, ẹ bá mi sọ̀rọ̀ yín lóyìnbó, ṣẹ́yìn lẹ lọ́mọ yìí?
Èmi na me boy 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 now. It is my daughter.
Ẹ́?
It is my daughter.
Ṣọ́kùnrin ni àbóbìnrin?
This is female.
You said?
Male.
Ṣọ́kùnrin àbóbìnrin?
Ọkùnrin ni.
Is it female or female?
Female.
Ọkùnrin ni.
Yeah.
Is it female or female?
Female.
Okay, ṣé o lè ka national anthem?
Àṣìṣe torílẹ̀-èdè Nàìjíríà ti bàjẹ́, mi lè kà á kọ́ ẹ fún ariwo ni.
Kí lorúkọ tiẹ̀?
Muaz. Muaz.
You have to say that in English.
Àwòkọ Yorùbá name ni Abdulmowaz, kò ní English.
Ɖo nyǐkɔ Jesu Klísu mɛ, axɔ́sú hwlɛngantɔ́ ní dó acɛ to ɔ́ jí. Nǔ ɖěbǔ e nyí tito kɛntɔ́ lɛ̌gbá tɔn ɖo Nigeria to élɔ́ jí ɔ́, yɔdo Jesu Klísu tɔn ní sɔ́ mì. Ɖó ɖo nyǐkɔ Jesu Klísu tɔn mɛ ɔ́, mǐ xo ɖɛ ɖo ayǐkúngban Ibara Orílẹ̀ tɔn jí. Ɖo nyǐkɔ Jesu mɛ, gbigbɔ Mawu ɖěbǔ ɖo agbègbè lɔ jí ɖo Nigeria kan mɛ ɔ́, alɛnu kanjɔ Klísu tɔn ní hɔn ɖɔ ní yě. Fɔ́nsínkú ní yí togán lɛ́ɛ dó ɖo nyǐkɔ Jesu Klísu tɔn mɛ.
Ẹ bá mi fèdè yín sọ pé mo ò dẹ̀ jẹ́ ká máa fẹ́ra wa.
A yí gbe nú mǐ ná da mǐɖée ǎ é? A yí gbe nú mǐ ná da mǐɖée ǎ é?
Ó dẹ̀ ṣe tèmi.
Ɛɛn, ní a blǒ ɔ́, mǐ ná nyɔ́ sín.
Má ṣe dáadáa.
Ɛɛn, é vɛ́ wǔ ǎ, un ná bló ɖó ganjí.
Torí se na kpọ́n.
Ɖó Mawu ce ná kpɔ́n we.
Se na nyɔ́.
Sɔ ná nyɔ́.
Mɔ nyɔ́.
Sɔ ná nyɔ́.
Kpɛbí sín.
Bó ná nyɔ́ nú mǐ mɛ bǐ.
Tọ̀rítọ̀. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ mà, kí ló dé tẹ́ fowó lé pákí?
Wọ́n ṣẹlẹ̀ ní gbogbo àwọn ará yo yé màmá ṣiṣẹ́ oko jẹ́ ìlú òyìnbó ni gbogbo wọn ń gbà lọ tí kò sẹ́ni ṣiṣẹ́ àgbẹ̀ mọ́. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Báwo lẹ ṣe ń ṣe tẹ́lẹ̀? Báwo lẹ ṣe irú eléyìí tẹ́ gbé lẹ́yìn sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èló ni?
À ń tà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń tà ní 500, ní ìsìn 10,000 ni.
10,000. Ìmọ̀ràn wo lẹ á ní fún àwọn ọ̀dọ́ àti àwọn ìjọba?
Wọ́n padà sóko kan máa ṣiṣẹ́ àgbẹ̀.
Igi wo rèé?
Ọṣẹ tí máa ń sọ ọṣẹ ìgbàlùmọ̀ tí wọ́n mọ yẹn.
Ṣé igi àgbálùmọ̀ ni?
Àgbálùmọ̀ ni, ẹ̀rí òun ló sọ lóṣù yẹn gangan gan.
Kí ló dé tágbálùmọ̀ tún wọ́n?
Àwọn òun gbà tí ò sí nǹkan ń ta. Ebi ń pààyàn.
Ló jẹ́ kágbálùmọ̀ mọ́.
Àgbálùmọ̀ wọn, gbogbo nǹkan àti ọ̀gẹ̀dẹ̀ gbogbo.
Ṣé bó kàn máa jábọ́ láti òkè sílẹ̀ ni?
Á jábọ́ mẹ́, wọ́n ń fowó rà ni lọ́wọ́lọ́wọ́ tá a wà léyìí.
So tó bá jábọ́ bá ṣe wà ìta bá fẹ́ kó lọ, ẹ máa gbowó.
Bá kúrò, á máa gbà owó.
Ṣẹ́yìn lẹ gbìn ni?
Àwọn bàbá àgbà wọn ló gbìn o.
Ẹ̀yin lẹ wá ń gbowó ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n ti kú.
Ṣe rí àwọn tó ń gbìn nísìn, kò sí ìrànlọ́wọ́ kankan fún àgbẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe oko nísìn, àti ó yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n, ìwọ̀n ni wọ́n máa ń ṣe. Ìwọ̀n nísìn wọ́n ṣe ní 1,500 tẹ́lẹ̀tẹ́lẹ̀, 4,000 nísìn. Tí wọ́n bá tún fẹ́ kọ́, tí wọ́n bá tún ní wọ́n fẹ́ kọ́ báyìí, wọ́n gba 5,000 owó kíkọ́. Báyìí nǹkan tá a sì ń sọ yìí, tí a bá wà kò tí a bá gbogbo ẹ̀tàn kò kún kínní ní tí a ń sọ yìí. Láàrin ọdún kan rẹ̀, ẹ wò, láàrin ọdún kan rẹ̀ wẹ̀ ṣe mọ̀, ẹ̀ẹ̀kan ní pákí, ẹ̀ẹ̀kan ṣo ní pákí nígbà tí wà wọ́n ti ó tún ọdún tó wọ́n gbìn nísìn, ó tún di ọdún tó bọ̀ kan tó lè wà. Ṣe òkè àti àpà àwọn tó tún ń dà wọ́n láàmú káàkiri, àwọn Fúlàní tó tún ń dà wọ́n láàmú, kò sí káyé wọ́n tún ṣiṣẹ́ àgbẹ̀ bíi tàtijọ́ mọ́.
Iṣẹ́ rí.
Ó tún di ọdún tó ń bọ̀ ẹ̀wọ̀n ká tó lè hu báyìí. Òkè wá ṣe iṣu wà bí báyìí, iṣu yìí nísìnyí ó doṣù kẹjọ àti ìrókò ẹ̀mẹ́ta ó kéré jù ní a gbọ́dọ̀ rókò ẹ̀mẹ́ta sí tí ò bá fẹ́ kó bàjẹ́. Oko ẹ̀bẹ̀ iṣẹ́ rí wọn bẹ ilé ìtàn ṣe nísìn àti kíkọ àti kí 60,000 rẹ̀ 60,000 ìwọ̀n márùn.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.